Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Gbanigbani tàǹsáyà, mo wá yìn ọ́ lógo ni. Ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Mẹ́bí mo wá yìn ọ́ lógo ni. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ yìn ọ́ lógo. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kọrin tuntun sí ọ. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbé ọ ga. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Àrí ìró àlá, ọgbọ́n mọ́ níjà kẹrù ó bò níjà. Bàbá mi títí ń bẹ káyé ó tó wà. Bàbá mi tí ń jẹ títún ń jọba lọ́wọ́lọ́wọ́. Bàbá mi tí ò mọ̀ ọbẹ̀ nígbà táyé ò bá ní sí mọ́. Mo ní wọ́n mọ̀ yìn ọ́ lógo ni. Òṣùbà rẹ̀ rèé, ṣáà mọ́ gbà á lọ́wọ́ mi. Wọ́n mọ̀ gbé fún ọ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí, mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo wá gbé ọ ga ni o. Mo wá ṣe ọ́ lọ́ba ni. Ẹ nítorí pé nígbà tó jẹ́ pé ìwọ nìkan náà ló ń tọ́jú mi. Ìwọ nìkan náà ló ń pa mí mọ́ bí ẹyin ojú. Ìwọ nìkan náà ló ń gbé mi, ló ń gẹ̀ mí gẹ̀gẹ̀gẹ̀. Ò jẹ́ ń fapágún, ò jẹ́ ń fẹsẹ̀ kọ. Kí ni ó wàá ṣe èmi tèmi ò ní lè mọ yìn ọ́ lógo lójoojúmọ́? Kí ni ó ṣe mí tí ń jẹ òkèlè yó, tí wọn ò ní lè mọ gbé ọ ga, tí wọn ò ní lè máa fi ọpẹ́ fún ọ? Ó tún jẹ́ kí n jí sí mọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní, kì í ṣe mí mọ̀ ṣe mí. Gbogbo àwọn ẹni mọ̀, wọ́n mọ àdúrà gbà jù mí lọ, wọ́n ti kú. Gbogbo àwọn ẹni lówó jù mí lọ, wọ́n ti dẹni àná. Gbogbo àwọn ẹni nímọ̀ jù mí lọ, a gbóhùn wọn. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Má ṣe bẹ̀rù nínú ayé tèmi. Ó ní mo ṣe ń pé mo wá yìn ọ́ lógo ni. Lójoojúmọ́ ayé náà ni ó mọ kọrin tuntun tí ó sì máa gbé ọ ga lójoojúmọ́. Ẹ̀hẹn, nítorí kí ni nǹkan ẹyọ kan tó béèrè lọ́wọ́ mi, òun náà ni eléyìí. Wọ́n sì máa fi fún ọ ni. Kí ìwọ ṣáà tí máa ṣe kí ni? Kẹ́yìn ṣáà tí máa gbà á. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, ẹ jẹ́ a jọ máa gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ ní ẹ̀mí ti dúpẹ́ oore. Oore bá ṣe púpọ̀, oore bá ṣe ṣíngíní, oore bá ṣe fẹ̀ǹfẹ̀. Ẹ jẹ́ ní ẹ̀mí tí ń dúpẹ́ oore, ká jọ máa gbé Ọlọ́run alààyè ga. Ẹ ó sì dá mi lójú pé yóò mọ̀ gbà lọ́wọ́ wa náà, nítorí gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti ń gba ọpẹ́ ẹ̀, onítọ̀hún ó ti bọ́ sáyé, onítọ̀hún pàápàá ó ti rí ayé wá. Ẹ jẹ́ kí n máa fi yẹn náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi nìkan kọ́ ni mo máa ń dé. Ẹyẹ tèmi kì í fò kó fi apá kan fò. Èmi àti àwọn àlejò mi, àwọn gbajúgbajà, àwọn onímọ̀, gbogbo nǹkan kí nǹkan tí ẹ sì fẹ́ mọ̀ nípa àwọn àlejò mi, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀, nítorí pé kí ni wọ́n máa sọ gbogbo ẹ̀ fún wa, wọ́n máa túṣu dé ìsàlẹ̀ ìkòkò pàápàá fún wa. Ṣé wọ́n rí àlejò tèmi tá jọ sọ̀rọ̀ léni, àwọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú mi, ṣùgbọ́n tásìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí léni, òun náà ni màá pe àkórí ẹ̀ ní má joyè arítẹnimọ̀wí, a fi àpáàdì bò tiẹ̀ mọ́lẹ̀.
Àwọn bàbá mi bọ́n ṣe máa ń sọ nìyẹn. Wọ́n ní àrítẹnimọ̀ wí, afàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo ìwà burúkú tó wà lọ́wọ́ ọmọlàkejì ẹ, ìwọ ló máa rí. Gbogbo èyí tí Lámọyín ṣe tí ò ṣe dáadáa, ìwọ ló máa rí. Gbogbo èyí tí làkàṣègbè sọ tí ò sọ dáadáa, ìwọ ló máa rí. Wàá gbà, ó ti rárá ilé ẹ, ó rí bó ṣe ń ṣe kinní kan, ó rí bó ṣe ń ṣe kinní kan, kí ló tiẹ̀ máa ń ṣe gan-an? Gígígígígígí. Àá. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lọ́wọ́ tìẹ, o ti fi àpá àdìbò mọ́lẹ̀. Ṣé kí n ṣọ́ọ̀kì ẹ? Gbogbo ojú tó ń wò mí pátápátá níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, kò sí ẹni tó lọ́rùn dá pé, kò sẹ́ni tó dáa tán. Bó o bá ti ń sọ̀rọ̀, máa rántí pé ìwọ náà ní àwọn apá ibì kan tí ò dáa tó, tó o sì nílò láti mójútó, tó o nílò láti ṣe àwọn àtúnṣe sí. Ṣùgbọ́n kàkà kó o wò ó pé, "Ah, ó dáa o, àwọn apá bíbà yìí, àwọn apá bíbà yìí lọ́dọ̀ tèmi náà, mo nílò láti mójútó." Ìgbà yẹn náà pé, "Ẹ́, gbàgbé o, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Àwa o, àwa pé o, àwa mọ̀, kò sẹ́ni tó mọ̀." Gbogbo àwọn tí wọ́n ń rí gbogbo àṣìṣe tí wọ́n ń ṣe yìí, tó sì jẹ́ wọ́n ló ń rè sọ káàkiri, àwọn náà ò pé. Bí wọ́n náà ò ti pé, má wàá jo yarí tẹni mọ̀ wí, afàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ìwọ náà kọ́kọ́ rè yọ ìtì igi tó wà lójú ẹ kó o tó mú tọmọlàkejì kúrò. Tí gbogbo wa bá nírú èròǹgbà yìí pé, "À, èmi náà láwọn ibi tí mo kù sí, èmi náà láwọn ibi tó mo nílò láti mójútó nínú ìgbésí ayé mi." A ní yé rojọ́ ẹlẹ́jọ́ káàkiri. A ní yé sọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ nípa ẹni kejì káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ máa yọ ìtì igi tó wà lójú tara wa ná, ká tó rè máa bá àwọn ọmọlàkejì yọ tiwọn. Ẹjọ́ ẹlẹ́jọ́ ń arò, náà wí kí a lọ mú mi wá. Nígbì ọ̀rọ̀ bá fi máa bẹ́yìn yọ, ẹnu mi á kó bá mi. Ẹ o, ẹ ní gbogbo ibi tí ẹ ti wò mí, tí ẹ ti gbọ́ mi pátápátá. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tí mo kọ́ fún wa láàárọ̀ ẹni, òun náà rèé. Wípé ká kọ́kọ́ máa yọ àwọn ìtì igi, ká kọ́kọ́ máa ṣe àwọn àtúnṣe lọ́dọ̀ tiwa. Ká má joyè tíṣà tí ń correct gbogbo ayé káàkiri tí ò sì rí ìdí ara rẹ̀. Ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Ètò ìjíròrò òwúrọ̀ ń tẹ̀síwájú, ẹ dẹ̀ ń dé òkè lọ́hùn kéré fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún alẹ́ kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣe lọ fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àlejò mi náà tí mo lọ fi jó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá wà ní digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú lé o.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà mà.
Olúwa ṣeun. Ah, ẹ ti rí i pé àwọn eléyìí, wọ́n gentle gan. Wọn kì í sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n wọ́n á sọ̀rọ̀ léènì lórí ètò. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kú lé mà.
Ẹ rọra sá. Ẹ ti rí ojú àlejò mi, ẹ jẹ́ ń ṣe báyìí, kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa, fúnra ra tí wọ́n gangan. Ẹ bá ń dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Michael Ayọ̀dèjì Òbí, ọmọ bíbí ìlú Abẹ́òkúta.
Tí ẹ dá, mo ti ẹ̀ like yín tẹ́ kíra yín délédélé. Michael Ayọ̀dèjì Òbí láti ìlú Abẹ́òkúta. Dédé ẹ̀wọ̀n ọmọ Ẹ̀gbá. Àti ní ọmọ yín kan bí o. Ẹ kí àwọn tí yín ní èdè Ẹ̀gbá, ṣé ẹ gbọ́ ṣá?
Ah, ẹ wò ó, mi ò tí ẹ.
Ẹ gbọ́, bó tí ẹ jẹ́ pé ẹ̀kan máa sọ pé àbá wa ni ó.
Okay,
Ẹ̀gbá méjì kì í jára wọn ní ọba wa ni. Èmi gan tí mi ṣe ọmọ Ẹ̀gbá, mo tún ti ń ṣẹ̀gbá.
Ẹ try. Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ mo ti bail yín àbí?
Ẹ ṣe jàre.
Mo ti bail yín. Ó dáa, mo ti bail wọn. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, wọ́n ní ẹ̀yin ará Olúmọ, lábẹ́ Olúmọ, a kí yín tológun tológun torí pé ìkan lára àwọn ọmọ yín ló wà níbí ní orí ètò pẹ̀lú èmi láàárọ̀ yìí, M4S, ẹ̀hẹn, Michael Obe.
Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá pátápátá.
Okay ma. Lákọ̀ọ́kọ́, sound analyst ni mí. Àwọn tí a máa ń ṣiṣẹ́ lórí ohùn, ohùn àti ohun tá ń gbọ́ lórí orin wa, ẹ̀rọ wa.
Àwọn ẹ̀rọ, àwọn ìmọ̀ ẹ̀rọ orin, Musical instrument.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma. So iṣẹ́ tí mo yàn nìyẹn. Ṣùgbọ́n tí bá ní kí n wo ní Bẹ́ẹ̀ni.
Sound analyst.
So Àwa under ẹ̀ láti ní music production tó jẹ́ mo ní sound engineering.
Èmi. Music production.
Àwọn tá ń ṣe ká pòpọ̀ kó jọra wọn. Mo dẹ̀ tún jẹ́ Bẹ́ẹ̀ni ma.
Kẹ́ po orin pọ̀. Torí ẹ kàn ní ká pò pọ̀ pé kí là ń pò pọ̀ ẹ̀ wá dákun.
Ká po orin pọ̀ mọ́ra wọn.
Ṣé ọ̀dà ni?
Ah, mama.
Àbí flower?
No.
Ẹ̀hẹn, orin. Orin lẹ́yìn ń pò pọ̀.
Bẹ́ẹ̀ni, ká po orin pọ̀ kó dùn mọ́ra wọn.
Ẹ̀hẹn.
Mo dẹ̀ tún jẹ́ akọrin.
Music producer. Ẹ tún jẹ́ akọrin, ẹ tún ń kọrin náà.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Ah, ó ga o. Irúfẹ́ orin wo lẹ máa ń kọ? Ẹ ṣe jẹ́ kí n gbé yẹn lẹ̀. Ó yá, ẹ máa sọ àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe lọ náà. Ẹ máa sọ irú orin tẹ̀ ń kọ later.
Okay. Lẹ́yìn yẹn náà, mo wà into àwọn iṣẹ́ oníṣòwò kéékèèké kan. Bí ká bá yọ set, ká bá wọn kọjá orin wọlé, àwọn irinṣẹ́, irinṣẹ́, ká bá wọn tó, ká bá wọn build studio, ká bá wọn ẹni tó bá jẹ́ sound ni mo wà into ma.
Ọjà orin náà ni. Orin náà ni. Ah, ó ga o. Tó bá ní ṣe pẹ̀lú sound, kẹ bá wọn ìjọ, kẹ bá wọn rà, àbí àwọn tó fẹ́ ṣe studio, kẹ bá wọn tó papọ̀.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni, ká bá wọn tó. Bẹ́ẹ̀ni ma.
Ẹ bá wọn ra drum set eléyìí, ẹ bá wọn ra keyboard, ẹ ra guitar, ẹ ra mixer, ẹ ra gbá, ẹ ra àwo.
Bẹ́ẹ̀ni
Kẹ́ ṣáà ti tó gbogbo ohun èlò orin ṣáà ni.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n torí orin, tí wọ́n torí orin dá ẹ̀yin sí ni.
Ah, Ọlọ́run ló mọ bóyá ṣe nǹkan ẹ̀, Ọlọ́run ló tó bẹ́ẹ̀, àwa náà kọ́.
Bẹ́ẹ̀ ni o, àdúpẹ́ fọlọ́run. Lẹ́yìn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orin, sound analyst, sound engineer, music producer, musician, gbogbo ẹ̀, ṣé iṣẹ́ mi tí wà tẹ́ tún máa ń ṣe?
Basically kò really sí púpọ̀, but àwọn tó kọ́ surround orin nìkan. Though tí bá ní kí n wo ìlànà ẹ̀kọ́ mi tí mo kọ́, torí kò ń ṣe orin mo lọ kọ́ nílé ìwé.
Kábíyèsí Ọlọ́run.
Business person ni mí nílé ìwé, ní ìlú ilé ìwé LASU mo ti jáde.
Ẹ lọ sí, kí ni course tẹ ṣe níbẹ̀?
Bẹ́ẹ̀ni. Biz admin ni mo ṣe ní LASU. But mo ṣe mass comm ní Yaba Tech, first degree. So ibẹ̀ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ mi.
First degree, second degree.
Mo máa lọ ṣe business Àtọ̀.
Kẹ́ ẹ sì ka orin. Abẹ́rẹ́ Ọlọ́run. Nǹkan tí èmi tẹ̀ máa ń sọ lélẹ̀ yìí. Fún ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá wà nílé, tí a máa sọ pé, "Ah, kò sí iṣẹ́, ìjọba ò fún mi níṣẹ́." Ṣé ti rí àlejò tèmi báyìí nísìnyí? Brother mi, ẹ já ṣe báyìí. Mo bèèrè ìbéèrè yẹn lẹ́ẹ̀kan pé irú orin wo lẹ máa ń kọ? Mi ò fẹ́ gbàgbé.
Orin gospel ni mò ń kọ.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí ni mò ń ṣe torí mo jẹ́ ẹni tó gba ìdílé ajíhìnrere kọjá. So a bí mi sínú ìgbàgbọ́. So orin ìgbàgbọ́ ni mò ń kọ, ajíhìnrere gospel.
Ṣé àwọn bàbá mi yín, ṣé wòlíì ni wọ́n ni?
Ah, àwọn òbí mi ò tẹ̀ ń ṣe wòlíì wọn tẹ̀, ṣùgbọ́n ìdílé tí wọ́n gba Jésù gbọ́ dáadáa la bí mi sí. So mo kàn rí pé èmi nìkan ṣá ni mo ṣá yà sí ìlànà olórin ní gbogbo ẹbí àtàrà mi.
Nínú gbogbo ẹbí.
Àwọn tó kù ní doctor gbogbo ẹ̀ làwọn ṣe, èmi nìkan.
Nínú àtẹ̀tírí náà pé nínú ilé yín wọ́n ń fẹ́ mọ̀ ka ìwé dáadáa. Torí ẹ̀yin gan fúnra yín báyìí tẹ́ ẹ fi ṣe iṣẹ́ o, ẹ ti ṣe first degree, ẹ ti ṣe second degree. Bẹ́ẹ̀ dẹ̀ ré ẹ fi ṣiṣẹ́, orin lẹ́yìn ṣá gbajúmọ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú orin.
Àtọ̀ ma.
Ẹ ṣe ṣe báyìí tí ẹ ti bára yín nídìí iṣẹ́ music producing, sound analyst àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti tọ́dún mélòó?
Ah, tí n bá ní ká sẹ́yìn báyìí, á ti máa wọ ọdún 10 báyìí. Torí bí mo ṣe parí Degree ni mo ti wà lẹ́nu ẹ̀. Mo ti wà lẹ́nu ẹ̀. So ó ti tó bí ọdún 10.
Ti tó 10 years.
Mo pé mo dá dúró fún ara mi sí bí 7, ọdún 7 báyìí.
Kí lẹ sì bára yín nídìí iṣẹ́ yìí?
Alákọ̀ọ́kọ́ ni pé mo jẹ́ ẹni tí ó ní ìfẹ́ sí orin láti kékeré. Mo rántí pé nígbà yẹn, daddy àwọn sọ fún mi nígbà yẹn pé gbogbo abọ́ mo ti fọ́ tán, bí ká ti fi abọ́ lùlù, ká ti lè gbogbo ẹ̀.
Máa lùlù.
So mo rí pé mo dàgbà sínú ẹ̀ láti ilẹ̀. So èèyàn kan tí mi ń, kò sí tí mo lọ máa ń dárúkọ wọn, òun ni tó kọ́ mi ní iṣẹ́ sound, Engineer Gbemi Davis. Bàbá kẹ́ pẹ́ fún wa.
Kẹ́ ẹ pẹ́ bàbá, kẹ́ ẹ pẹ́.
Àwọn ló máa sọ fún mi pé Michael, ó máa dá ní production. Má kàn jẹ́ engineer nìkan. Pẹ̀lú ẹgbẹ́ bí ká play keyboard láti church wá sí orí eré ẹ̀ sójú agbo. Àwọn lọ́gán ló tì mí sí pé lọ kọ́ production. Àwọn ló fi ọwọ́ mi lé production pé ọ̀nà wà ń bẹ fún ẹ. So òun ló wá really tiẹ̀ jẹ́ kí ìtara ẹ̀ kó tó pọ̀ pé ah, mo ní background, mo lẹ́ni tó fọwọ́ sọ̀yà pé máa tẹ̀síwájú.
Máa
And daddy mi náà jẹ́ ẹni tí kò ń fọ́mọ ní ipá pé it's a must, you must, eléyìí ló láti ṣe. Tó bá ti yàn láàyò, tó láti bẹ̀rẹ̀, Ah, láti ilẹ̀ gangan, lọ́ọ̀yà gangan lówó èmi náà ṣe.
Ṣé lọ́ọ̀yà ló ṣe? Ah, mo wà ní ẹ̀mí nù.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mà. Ṣùgbọ́n láàárín méjì mo kàn rí pé kíní ẹ̀ kan ìbọn sí, ah, because àwọn sọ pé mo mọ̀ ṣe ń dá ẹjọ́, mo ní sùúrù láti bá àwọn èèyàn, láti gbọ́ àwọn èèyàn.
Gbọ́ràn.
So rí pé dà kíní yẹn wọ̀n nínú iṣẹ́ mi náà, sùúrù láti gbọ́ èèyàn, kí lẹ fẹ́ ṣe kíní kan. So bí mo ṣe wọnú orin nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe bára yín nídìí music producer.
Bẹ́ẹ̀ni.
Ṣé nígbà tí ẹ ti rí, ẹ̀yin tí wá ń torin pọ̀, tẹ́ ẹ̀ ń ṣe gbá, tẹ́ ẹ̀ ń ṣàwò, ṣé ìyẹn ló wá mú yín wò pé ah, Michael, ìwọ náà lè kọrin náà? Ẹ̀yin tí wá bára yín nídìí iṣẹ́ orin.
Ah, òun kọ́. Mo sì ń kọ orin kí n tó bọ́ sínú iṣẹ́ sound. Mo bẹ̀rẹ̀ sí ní kọrin láti ọmọ ọdún 7 professionally.
Professionally?
Ọmọ ọdún 7.
Ọmọ ọdún 7.
Tí mo lè ti gba ọ̀pọ̀lọpọ̀ award ní ìlànà ìjọ tí mo ti ń sìn.
Ẹ ní panudé.
Ọmọ ọdún 7 mo ti wà lẹ́nu ẹ̀. Mo rí pé ẹ̀gbọ́n mi kan ló kàn ló lọ tú àṣírí mi ní ìjọ tí mo ń lọ gbà yẹn pé ah, ọ̀gá, ọmọ yìí máa ń kọrin nílé, ó ti jẹ́ àgbà bọ́ tán, torí mo máa ń tijú gan, máa ń tijú gan. So ẹni yẹn ló tì mí sí pé ah, ó lè ṣe, ó lè ṣe, ó lè ṣe.
Síta.
Òun gan ló sanwó sound school tí mo lọ gan. Ẹni yẹn ló sanwó sound school tí mo lọ. Ẹ̀gbọ́n mi obìnrin ni. So ló sanwó sound school tí mo lọ pé ó lè ṣe. So orin yẹn ti wà nínú ìwà àti ìṣe mi before kí n tó mú sound wọlé. So mo ti ń kọrin láti kékeré títí di bí mo ṣe wà yìí.
Títí di bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ni.
Orin alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ kọ gbàrà, ọdún wo ni tẹ lè rántí pé tó jẹ́ orin tiyín?
Mo ṣì rántí dáadáa, oṣù kẹjọ ọdún 1993.
Ah, 1993.
Bẹ́ẹ̀ni.
Èé, bí èèyàn bí ọlá lérè pé dákun, ọmọ ọdún mélòó ló jẹ́ ní àsìkò, n tí lè ga ju báyìí lọ.
Olóòtú.
Ah, 1993 sí àsìkò tá a wà yìí, ìwọ̀n lọ bí 30 ọdún.
Bẹ́ẹ̀ni.
Àbí mo parọ́ ni? N parọ́. Ń lọ 30 ọdún, ó kù ọdún kan, ọdún kan díndín báyìí ló kù. Torí àwọn ọmọ tá a bá bí ní 1993, wọ́n rè pé 30 ọdún ní kò pẹ́ kò pẹ́.
Bẹ́ẹ̀ni.
Orin wo, kí ni àkórí orin náà?
Daddy mi ló ń ṣe ìwúyè ní church nígbà yẹn. So wọ́n wá ní ká ṣe orin fáwọn oníwúyè. So ibẹ̀ mo ti kọ́kọ́ rí oore ọ̀fẹ́ àti kọ́kọ́ kọrin níta ní gbogbo èèyàn, láti compose orin fún gbogbo èèyàn.
Compose orin. Ẹ̀yin lẹ dẹ̀ kọ fúnra yín?
Èmi ni mo kọ fún ara mi.
Kí lẹ pe àkórí orin yẹn?
Oyè náà là ń ṣe, àwọn tó máa ń gba oyè nínú ìjọ ńgbà yẹn. A kàn fi orin yẹ wọn sí. Nígbà tí ẹ pé ó ti pẹ́ gan.
Ó ti pẹ́. Ah, 30 ọdún. Orin 30 ọdún. Ṣé wàá lè rántí orin yẹn?
Ah, ẹ̀mí mímọ́.
Ẹ lè rántí. Ẹ ká gbé lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ pé bàbá débi ìrù ẹ jẹ́ àfò, ká fò. Ẹ tẹ̀ wá mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn, tẹ́ ẹ ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Gbogbo àsìkò tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó ṣe é ṣe kó jẹ́ ẹ sì jẹ́ ọmọ kékeré bẹ́ẹ̀ ṣe sọ pé láti bí ọmọ ọdún 7 lẹ ti ń kọrin tí yín professionally, tẹ́ ti ń gba owó, táwọn èèyàn tí ń fún yín lẹ́bùn oríṣìíríṣìí oríṣìíríṣìí. But tẹ́ ẹ lè dáwọ́ ọ̀tún yàtọ̀ sósì, tẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn wá tó bí ọdún mélòó báyìí?
Ah, jẹ́ ká sọ pé, a ti máa wọ 20 o. Pé mo ti, Pé mo ti wá ní ẹgbẹ́, mo ti ń lọ sí eré.
Tó 20 years. Ẹjọ́ ń lọ sóde.
Ìgbà tá kọ́ bẹ̀rẹ̀, Church láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Though church náà à ń jáde, ìyá ó ti ń ya kí daddy mi gbé mi lọ ṣeré pé wọ́n ní àwọn mi ń kọrin, wọ́n lọ showcase mi ní program like that. But pé mo dá dúró fún ara mi, ah, àti máa wọ 20.
Àti wọ 20.
Bẹ́ẹ̀ni ma.
20 ọdún. Tẹ wá kọ́kọ́ release bóyá first single yín àbí nǹkan yẹn ti tọ́dún mélòó?
Ah, single tí mo kọ́kọ́ ṣe, ìgbà yẹn mo ń kọ́ṣẹ́ ní, mo sì ń ṣe sound lọ́wọ́. Mo kàn fi ṣe bí eré pa bí eré pa, ṣùgbọ́n ọ̀gá mi tí mo dárúkọ lẹ́ẹ̀kan, àwọn náà sọ pé, "Ah, orin yìí dẹ̀ dá o, ó dẹ̀ ṣe rí o."
Ilé ń ṣeré pa o."
Bí mo ṣe jù síta nígbà yẹn nìyẹn.
Kí làkórí ẹ̀?
Ah, mo pè ní Hope.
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 Ìrètí.
Bẹ́ẹ̀ ni.
Ìrètí. Ṣé ẹ lè kọ lára ẹ̀ fún wa ká gbọ́?
Ah, okay, mo ṣì rántí torí full album ni.
Ẹ tí ẹ gbọ́dọ̀ mọ́ rántí.
Full album ni, but àwọn tí mo rántí ń bẹ̀ ni mo sì lè sọ. Pé okay, mo sọ nípa pé okay, first one mo kọ́ ní Jésù olùràpadà rẹ̀ ń bẹ láàyè. Ó kú kí wọ́n kó lè ní ìyè. Na ikú oró yẹn, ìwọ ni mo ti wá mú ọ̀rọ̀ yẹn dáadáa. Mo sì rántí orin yẹn. Jésù olùràpadà wà ń bẹ láàyè. Jésù olùràpadà wà ń bẹ láàyè. Ó kú káwa kó lè ní ìyè. Ó kú káwa kó lè ní ìyè. Ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Na Kristi jíǹde, hallelujah.
Hope yẹn album, full album ni?
Orin bí márùn-ún ló wà nínú ẹ̀.
Orin bíi márùn-ún ló wà ńbẹ̀. Ó ní yẹn ní Jésù olùràpadà.
Ó ní Jésù olùràpadà, ó ní bíbọ̀ Olúwa, ó ní Praise medley.
Bíbọ̀ Olúwa. Praise medley.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Album bíi mélòó lẹ ti ní ná báyìí?
Personally fúnra mi, mo ṣe parí kejì ni. But mo sọ pé ìgbà tí ẹ̀kọ́ sound wọ̀, mo fi orin lẹ̀. Torí ìwé àti orin tí èèyàn bá careful èèyàn alágbára. So daddy mi jẹ́ fún mi láyè láti kọ́kọ́ pé kí n tiẹ̀ fi orin lẹ̀ náà, kí n ka ìwé. Ẹ mọ years tí a máa lọ ká tó ṣe degree one, degree two, ká tó wá lọ bọ́ sí pé mo tó lọ kọ́ sound fún over 3, 4, 5 years. So gbogbo ìgbà yẹn ni mo ráyè, mo kọ́, mo ń lọ eré ìta, ṣùgbọ́n mi ò mú orin as iṣẹ́ mọ́ nígbà yẹn. Mo fún ààyè fún ẹ̀kọ́ sound yẹn.
A fẹ́ ṣe album àbí a fẹ́ ṣe single àbí nǹkan.
So ìgbà yẹn ni mo ṣe tí wá ń produce àwọn èèyàn jáde, mo ti fi lẹ̀.
Ẹ bá tiẹ̀ tí rẹ́yìn tẹ̀ ń produce àwọn èèyàn àti sọ pé tèmi rè mo fẹ́ gbé lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ààyè yẹn.
Ààyè ni, ààyè ni, ààyè ni. Kọ́lọ́run mọ̀ sọ wá.
Àmín.
Ọlọ́run á máa túbọ̀ ràn yín lọ́wọ́.
Àmín ma.
Síwájú àti síwájú sí i. Ẹ ní èkejì, ẹ ṣẹ̀ fẹ́ gbé síta, àbí ẹ ti gbé síta?
Kò tíì jáde báyìí, but a ti parí ẹ̀.
Ẹ ti parí ẹ̀, ìyẹn ní tó track mélòó nínú?
Ah, mẹ́jọ ló wà nínú ẹ̀.
Mẹ́jọ. A máa bẹ̀rẹ̀ níbi ìkejì yẹn tá a bá padà dé láti ilé agbára. Láti ìgbà tí ẹ ti dé, èmi ò tiẹ̀ jẹ́ ẹ sinmi. Mo ṣà ń lọ yín fún. Orin wo lẹ́yìn fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó? Kò bá jẹ́ orin tí yín, kò bá jẹ́ orin tí ẹ ti bá àwọn èèyàn kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó tá a bá padà dé?
Orin pọ̀, ṣùgbọ́n ká lọ wo Sùúrùlérè.
Sùúrùlérè.
Tèmi gangan gangan nìyẹn. Single ni Sùúrùlérè.
Ṣé a máa rí ní orí YouTube?
Ẹ a máa rí, ṣùgbọ́n mo sọ kò tí bóyá a ti parí fídíò ẹ̀ púpọ̀, ṣùgbọ́n a ní tips ẹ̀ lórí YouTube.
A sì tó ìṣẹ́jú 2.
Bẹ́ẹ̀ ni mà.
Lórí YouTube. Níbo la máa ti rí Michael Obi?
Michael Obi.
Ní YouTube.
Yeah, orúkọ mi Sùúrùlérè, máa gbé jáde.
Sùúrùlérè. Ó dáa, àlejò mi ní ká lọ wo Michael Obi Sùúrùlérè. Ká fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni èmi àti àlejò mi, Michael Obi, ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà olórin ilẹ̀ yìí, tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì tún máa gbà fún síwájú àti síwájú sí náà làjọ ń sọ̀rọ̀. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà digbí. Brother mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Àwa nìyẹn mà.
Ẹ ǹlẹ́ sà. Ṣé ẹ̀yin pàápàá, ṣé ẹ̀ ń gbádùn ara yín pẹ̀lú wa lórí ètò lóore ni?
Pẹ̀lú gbogbo ọ̀tá ètò wà nílẹ̀.
Mo tún ṣe yín ní àlejò náà.
Bẹ́ẹ̀ ni, ó ti jẹ́ kí ọkàn kó tutù. Ẹ ṣé gan ma.
Ó ti jẹ́ kọ́kàn kó tutù. Olúwa ṣeun.
Ẹ jẹ́ ń ṣe báyìí, à ń sọ̀rọ̀ lọ nípa àwọn àwo orin yín tẹ ní èkejì, ó sì ń gbóná ní fẹlifẹli, kò tí ì bọ́ta. Ẹni tó bí track mẹ́jọ tó wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ lè sọ àwọn àkórí ẹ̀ fún mi?
Inú ẹ̀ ni Sùúrùlérè yẹn wà.
Inú ẹ̀ ní Sùúrùlérè wà.
Mo ní Oore Ọ̀fẹ́.
Oore Ọ̀fẹ́.
Ah, mo ní Àjíǹde.
Àjíǹde, ọjọ́ àjíǹde náà là ń ṣe lọ́wọ́ báyìí.
Ní Àjíǹde nínú ẹ̀. Mo ní, jẹ́ n tún rántí wọn, torí gbogbo ẹ̀ òyìnbó ni title wọn. So mo kàn try àti
Ẹ ń bá wa yí padà. Ẹ mọ̀ kọ́ lára ẹ̀ fún wa. Òyìnbó náà lẹ fi kọ́. Àwa náà gbé èbó bí kíni.
Mo ní Ìgbà, Time.
Ìgbà.
Ìgbà. Ah, ó ṣe àpọ̀ rí bẹ́ẹ̀ ṣá, mẹ́jọ ni wọ́n ṣá.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ̀yin ọmọ Yorùbá pọ́nbélé. Ẹ sì mọ kọ gbogbo orin èbó, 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 èbó. Á bínú o.
Àì má bínú mà. Àti ohun tẹ́ni ká lọ ṣe nílé náà la lọ ṣe, náà lẹ́ni ká lọ kàwé.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ n wo èwo ni mo fẹ́ mú o. Kẹ̀tẹ̀ kọ́kọ́ kọ fún wa nínú àwọn orin yẹn káwa náà fi jẹ gbádùn ẹ̀, ká mọ̀ pé okay o, lórí Kaftan Television Yorùbá o, àwa la kọ́kọ́ bẹ́ ẹ lójú o. Ah, ṣé ká wo, èwo lẹ̀yin fẹ́ mú nínú ẹ̀?
Ah, kò sí èyí tí mi ò kọ nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ ká wo Sùúrùlérè yẹn.
Sùúrùlérè yẹn, ó dáa.
Torí àwọn ọ̀rọ̀ inú orin yẹn, ó jẹ́ nǹkan tó tí n bá ti gbọ́, mo máa ń sọ fún Ọlọ́run pé mi mọ ìmísí tó fún mi tó fi wá báyìí.
Bá fi wá, ẹ mọ̀ pé a ti wo Sùúrùlérè.
Okay, ká tún kọ mi.
Ẹ̀yà ẹ̀kọ́ mi.
Okay, okay. Ẹ kí n kọ Oore Ọ̀fẹ́ yẹn, Grace. Oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ló fi wá mi rí. Ìfẹ́ sí mi pọ̀ jọjọ, ẹ bá mi gbé ga.
Ó yá.
Oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ló fi wá mi rí. Ìfẹ́ sí mi pọ̀ jọjọ, ẹ bá mi gbé ga.
Ó yá, mo ti ń lọ nìyẹn, mo ti wọnú omi lọ. Ẹ fẹ́ kọ verse fún wa.
Ẹ jẹ́ kí n fi jù síbẹ̀.
Oh God, ah, ó dẹ̀ dùn mí o. Tí mo ti, tèmi gan ti wọnú ẹ̀ pé ìfẹ́ sí mi ó pọ̀ jọjọ,
ẹ bá mi gbé ga.
Lójoojúmọ́ ló ń tọ́jú mi bí ẹyin ojú, ẹ bá mi gbé ní gbogbo ìgbà. Ah, ẹ wò, tèmi ti ń kọrin lọ, mo ti fẹ́ sọ pé, ah, M4S, a kàn tún wọ studio, a kàn ṣe remix orin yìí ni o.
Ah,
yóò kàn gbọ́ M4S feature Ọlá.
Ìyẹn náà dá ma. Gbogbo àyè ló gbà yín ma.
Àṣẹ ti gùn. Ẹ jẹ́ n ṣe báyìí. Nídìí iṣẹ́ orin àti àwọn sound engineer àti gbogbo ẹ̀, kí lẹ ṣe ń ráyè dá gbogbo ẹ̀ pọ̀ tí kan ò dí kan lọ́wọ́?
Now, ara àwọn ẹ̀kọ́ tí mo kọ́ nígbà tí èmi náà kọ́ṣẹ́ ni pé ọ̀gá tó kọ́ mi jẹ́ ká understand pé kò sí bí iṣẹ́ ṣe lè pọ̀ lọ́wọ́ wa tó, a máa máa wáyè fúnra wọn ni. And ìgbà tí èmi náà ti di ọ̀gá ara mi, mo ti ní àwọn iṣẹ́ púpọ̀. So ó easy fún mi láti gbaṣẹ́, oníṣẹ́ mi ó yá, ẹ̀yin bá mi ṣe eléyìí, kí èmi lè ṣe nǹkan báyìí so that káyè lè wà. So ẹni tó bá fẹ́ pẹ́ láyé mà, á pín iṣẹ́ káàkiri ni. Kò ní ṣe pé mi ní
Ẹni tí ò bá fẹ́ kú gífà.
So a sáré, báyìí báyìí ṣe nìyẹn.
Ọ̀rọ̀ rí ẹ jẹ́ yá ẹyọ kan nínú ọ̀rọ̀ tí àlejò mi ń sọ yìí. Wọ́n ní ẹni tó bá fẹ́ pẹ́ láyé, á pín iṣẹ́. Àwọn olóyìnbo máa ń pè ní a delegation.
Bẹ́ẹ̀ni.
A delegate iṣẹ́. Ìwọ bá mi ṣe lè, ìwọ ṣe lè, jẹ́ kí èmi náà sáré gbájúmọ́ eléyìí. At the end of the day, iṣẹ́ gan tí èèyàn bí mẹ́ta mẹ́rin bá ṣe, èrè máa pọ̀ ń bẹ ju tí èèyàn kan ṣe àti àsìkò.
Bẹ́ẹ̀ni. lọ.
Ẹ jẹ́ ká mú eléyìí dání torí ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé àwa ń lé, a gbàgbọ́ nípa pé kí èèyàn bá wa ṣe iṣẹ́. A ní, à, èmi ni màá ṣe fúnra mi, kí èèyàn máa lọ kúkú àìtó ọjọ́ bí àlejò mi ṣe sọ, àmọ̀ràn ni látọ̀dọ̀ wọn. Iṣẹ́ sound engineer, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀ àti music producing àti gbogbo ẹ̀. Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé nídìí ẹ, bóyá bí àdojúkọ tí ẹ ti bá pàdé àwọn má lè gbàgbé?
Alákọ̀ọ́kọ́, torí mo jẹ́ ẹni tí ó máa ń ṣàkíyèsí nǹkan kan púpọ̀ lára ní ibi tí màá ti wà. Mo kàn rí pé ní sáà kan ó fẹ́ pa mí lára nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó bá ti dá dúró, kò dàbí ìgbà tó wà lọ́ndà èèyàn. Ẹ mọ̀, ìgbà tí mo kọ́kọ́ máa dá dúró, ó fì mí.
Ṣé ká sọ pé tí àti kọ́kọ́ tí ẹ̀kọ́ gbé iṣẹ́ kalẹ̀ lásán, ẹ mọ àwọn machine tá ń lò pé ṣe olówó ńlá ni wọ́n. So ìyẹn lásán kọ́kọ́ jẹ́ challenge, but mo dúpẹ́ pé mo ní àwọn òbí tí wọ́n wà supportive àtàwọn èèyàn lára tó ń pé irọ́ o, wà á bẹ̀rẹ̀.
Wọ́n gbárùkù tì yín.
Torí ó dé level kan gan mo kọ́kọ́ paṣẹ́ yẹn ti pé, ah, ṣé mi ní padà síbi tí mo ti kúrò báyìí, kí ni yóò fẹ́ rọrùn o, because, but Ọlọ́run ṣáà gbàkóso láàárín méjì, ó tún pick padà.
Àdojúkọ ẹyọ kan nìyẹn. Àdojúkọ míì wo lẹ tún ti bá pàdé?
Ìkejì tó fẹ́ jọ mọ́ ni láti combine iṣẹ́ orin kíkọ ìta àti tinú ilé.
Tinú studio.
Ẹ mọ̀ pé tó bá jẹ́ olórin tó tún ní irú, tó tún ní studio, tí èèyàn ò bá careful, a máa sọ nǹkan kan nù because a tún máa fi pé, ah, ẹni yìí ń kọrin o, ah, olórin ni. Ìṣòro lọ́dọ̀ ẹ̀, kó má di pé a lọ máa ṣe orin tèmi àbí a máa gbá idea mi jáde. So ó le láti balance. But Ọlọ́run ṣà kàn ń gbà pé though majorly mi kì í really show fún àwọn èèyàn pé olórin ni mí.
Ẹ̀ ń kọrin.
Iṣẹ́ mi gan, ẹ lè mọ̀ pé olórin ni mí, mo kàn máa jókòó. Ìgbà mí gan wọn dá mi mọ̀ gan. Abẹ́rẹ́ M4S, mo lè ní à, òun ló wà lọ́kàn ẹ̀, èmi mo dẹ̀ jókòó. Torí mi fẹ́ kọ́ wò pé èmi nìkan ni mo dá ṣiṣẹ́. Ṣùgbọ́n tó kù mí náà, wọ́n rí wọn as M4S ní gbogbo wa là ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, M4S ní gbogbo
So ó rọrùn fún mi láti, but ó dé sáà kan, èmi àìrọ̀ ọwọ́ ló máa jókòó sórí console and, ah, kí láti ṣe báyìí? A dẹ̀ ní iṣẹ́ mi. Àwọn area yẹn mo rí pé àti balance marriage náà mo mọ̀ pé kò dẹrùn. Torí èmi náà ti ní ìyàwó nílé. So àti kó mọ́ra wọn ilé iṣẹ́.
Ilé iṣẹ́.
Àwọn kíní náà ní challenge, but ara nǹkan tá láti rí gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ lọ́wọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò rọrùn, ṣùgbọ́n a máa fi tì í.
Àwọn, kéèyàn lè kó nǹkan bí mẹ́ta mẹ́rin pọ̀, kó sì máa lọ, kí gbogbo ẹ̀ máa lọ dédé.
Kò rọrùn.
Òun ni ó fi ń jẹ́ pé èèyàn jẹ́ ọmọkùnrin.
Ọmọkùnrin, bẹ́ẹ̀ ni mà.
Nídìí iṣẹ́ orin wa ń kọ́, àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó dàbí àdojúkọ ní ìṣẹ́jú kan ká tó kúrò níbi àdojúkọ.
Ah, nídìí iṣẹ́ orin, ẹ mọ̀, ìyẹn tí ẹ pọ̀ púpọ̀, ṣùgbọ́n mo kàn lè mọ ìkan tó jẹ́ general thing tí gbogbo èèyàn máa ń sọ ń pa ẹ̀.
Ẹ ṣé àwò.
Ẹ mọ̀, olórin àti àwọn tó ń gbéṣẹ́ fún wa, ìyẹn lásán challenge tó wà níbẹ̀ pààyàn.
Àdojúkọ gidi.
Ẹ mọ̀, And again, the moment, the time tí we are nǹkan tó ń change ní ìlú, we are in terms of ohun tó wà níta, and àtàdé ń kọrin gospel báyìí, tí a bá mọ máa ṣe máa tún blend mọ́ ohun tó wà níta, k'Ọlọ́run ṣàánú ni. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run wà síbẹ̀. Ó wà síbẹ̀.
Ẹ ní sùúrù, ẹ mọ̀ dàpọ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe mọ́ blend mọ́ ohun tó wà níta. Ẹ ṣe àwò, ẹ tú dé sàlẹ̀ kòkó. Kó lè yé wa dáadáa.
Okay. Òun náà ni mo fẹ́ ṣàlàyé. Okay. Mo sọ lẹ́ẹ̀kan pé bí tí mo gbà kọjá jẹ́ kí n understand púpọ̀ nípa iṣẹ́ ajíhìnrere.
Bẹ́ẹ̀ni.
Now, and tí a máa sọ pé èèyàn kan gospel fún gospel lóòótọ́ máa sà, àrírí kan wà tí tẹ́lẹ̀ lè máa lọ. Bí wọ́n kó yọ owó fún yín, kí owó ẹ̀ kó gara gan, ẹ wò pé, ah, ọmọ ibí báyìí kọ́ ni láti bá ẹ o.
Ẹ ní lè lọ. Ìkan ní kí ẹ wá play in club.
Ṣùgbọ́n ẹlòmíràn á sọ pé irọ́ sẹ́, ìwọ ló máa wá.
Ìwọ ló dé máa wá.
Kí ló ń ṣe ọ̀dọ́ ní ẹ̀ náà yẹ kó lè mọ̀. So àwọn area yẹn, owó ọ̀bọ yẹn tí máa ń kíní kan ju kò fẹ́ wá sí. Now, kò dẹ̀ ṣe pé a sọ pé àwọn tó ń kọ́ náà pé ẹ̀ṣẹ̀ ló ń ṣe. Ọlọ́run ó yẹ fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìpè tó pè wá ọ̀tọ̀ ni wọ́n.
Ìpè tó
So tí o bá ti understand ìpè tá a pè, ó máa dàrú mọ́ra wọn.
Ó máa
Tá bá dẹ̀ wo ohun tó ń jáde níbẹ̀ pé, ah, owó yìí pọ̀, mà, ìpè á sọnù, ìyẹn á léwó lọ.
Torí èmi tí ẹ fẹ́ tú, mo fẹ́ tákù yín láàárín yẹn. Òótọ́ ni. Nítorí wọ́n sọ pé ẹ̀yin olórin ẹ̀mí báyìí, kẹ́ ẹ dìde, kẹ́ ẹ lọ sí gbogbo ayé, kẹ́ ẹ lọ jíyìn rere. Ṣé bí irú ibẹ̀ yẹn náà lẹ ti fẹ́ jíyìn rere? Irú àwọn ibi tí ẹ sọ pé bóyá ẹ ní lè lọ yẹn, táwọn kan dẹ̀ wá ní ọ̀nà. Irú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn náà, wọ́n nílò láti gbọ́ irú nǹkan tẹ̀yin pàápàá fẹ́ kọ. Torí mo rí gbogbo àwọn orin yín yẹn pé bí bíbọ̀ Jésù súnmọ́ tílé, fàyè ẹ fún Jésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló kúnnú ẹ̀.
Now, mo máa ń ṣeré ìta dáadáa bí party, gbogbo ẹ̀. Now, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé bí mo ṣe ń try àti wà bí nǹkan máa ṣe pẹ̀lú iṣẹ́ tí mo gbà. Mo sọ lẹ́ẹ̀kan pé ohun tí wọ́n ta fún wa, tá bá ti mọ̀, ẹlòmíì kò lè define ohun tó ń ṣe.
Kò lè define o, ọjọ́ ìní o.
So, àìlè define yẹn máa sa àyà kó mọ́ra wọn.
Everything, everything.
And ẹ dẹ̀ mọ̀ pé Paul sọ pé ká má rẹ́pọ̀ mọ́ ayé.
Bẹ́ẹ̀ ni.
Àjẹ́bẹ́ ó máa, ẹ mọ̀. Kò yẹ pé àwọn tó, And bí nípo wá ní ìpè, Pé a fẹ́ lọ, ẹ sọ lẹ́ẹ̀kan pé a fẹ́ lọ jíhìnrere.
Ká má fi àìgbàgbọ́ dọ́gba.
Ohun púpọ̀ ló wà nínú ẹ̀ mà. Now, ara rẹ̀ ni pé okay, à ń ṣe àwọn iṣẹ́ jáde. Iṣẹ́ wa, ibi tẹ́sẹ̀ wa òde iṣẹ́ ń débẹ̀ mọ́ mi.
Iṣẹ́ débẹ̀.
So ìyìnrere lọ síbẹ̀. Ṣùgbọ́n if you are in person tó ti ń lọ sí kí má máa torí iṣẹ́ wa, I get. Now, tá bá careful mà, ẹlòmíì gan tó rí yín, tó kàn rí yín bẹ́ẹ̀.
Èèyàn sọ pé
Ìjọ́ kan mo wà pẹ̀lú èèyàn kan, mo lọ kí wọn lọ́fíìsì, fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n ní ká wọ bar, ká lọ jókòó, ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, a fẹ́ sọ lọ́fíìsì.
Kẹ́ máa sọ̀rọ̀.
Níbi tá a jókòó sí yẹn kan rí wa ti pè mí. Ah, FOS, ah, mo rí yín ní, mo rí yín bar.
A rí yín.
Ní bar tí mo dẹ̀ lọ mà, mo lọ, a lọ sọ̀rọ̀ iṣẹ́ ni.
Lọ gbaṣẹ́ Olúwa náà ni.
Ẹni wá fi pé ya, àtúwá lucky ìgbà tó kọjá mà, àwọn èèyàn kan gbọ́ tí kọjá wájú wa.
Káì, káì, káì.
Tó wá sọ fún mi, ah, ọ̀gá, abẹ́ tí ń ṣègò.
Ẹ ti ń gégò.
Mo ní mi ò gégò, ẹ mọ̀, irú àwọn challenge yẹn ló wà ní iṣẹ́ wa. Ìpè àti iṣẹ́ wa, tá bá careful, a máa dà mọ́ra wọn.
Inú mi tiẹ̀ wá dùn àdúgbò bí tẹ́yin sọ̀rọ̀ lọ yìí. Tá bá ní ká mẹ́nu lé ọ̀rọ̀ ní apá ibẹ̀ yẹn, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa sọ pé, "À, gbàgbé o, iṣẹ́ mi rè o, mi fi iṣẹ́ mi ṣeré o, mo lè wọ bí, kò sí ibi tí mi lè wọ̀ lọ o, iṣẹ́ mi ni o."
Bẹ́ẹ̀ni mà.
Àwọn mìíràn dẹ̀ tún wá sọ fún mi pé, "À, ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é, iṣẹ́ ẹni lóòótọ́, ṣùgbọ́n o tún gbọ́dọ̀ wo ibi tó o fẹ́ wọ̀ lọ."
Bẹ́ẹ̀ni mà.
Ibi tó o fẹ́ wọ̀ lọ. Ó dáa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín mà.
Ẹ jẹ́ ká mẹ́nu kúrò ní apá ibẹ̀ yẹn díẹ̀. Nítorí àwọn àsìkò ìgbà kan wà tí àwọn kan, oléré orin ẹ̀mí ni wọ́n, eléré ẹ̀mí ni wọ́n, wọ́n á dé, wọ́n á ní, "Aṣọ ogun rè, ẹ gbà kẹ́ wọ̀." Nígbà ká, "À, ẹ dákun, èmi ò lè wọ aṣọ ogun o, olórin ẹ̀mí ni èmi o." Ṣùgbọ́n àwọn kan sì wá sọ pé, "À, iṣẹ́ mi ni now, mo lè wọ̀ now, mo lè ṣe." Mo ṣe wá béèrè lọ́wọ́ tí yín pé, à, wípé ṣé bí àwọn tó wà ní irú ibẹ̀ yẹn náà tí ẹ fẹ́ kọrin fún, ẹ ti máa nílò láti forin jíhìnrere. Ṣùgbọ́n apá ibi tẹ́ ẹ gbé lọ, ó tẹ́ mi lọ́rùn dáadáa torí ẹ sọ wípé bí kálukú ṣe gba títí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú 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 sí i.
Àmín mà.
Nídìí iṣẹ́ orin, ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀ ń fojú sùn bóyá ní bí ọdún mélòó kan sísìn lẹ fẹ́ gbé síta fún gbogbo aráyé kan rí?
Yeah, mo sì máa ń tẹnu mọ́ pé, mi ò ní, kí ló ń pè, plan púpọ̀ lórí pé kí n pẹ́ lórí ká jókòó sínú studio. Because iṣẹ́ ajíhìnrere, iṣẹ́ orí ìrìn ni.
Bẹ́ẹ̀ni.
Ìlú kan sí ìlú kan la ṣe, ẹ get. So mo kọ̀ pé in nearest future now, àyè yẹn ò ní sí púpọ̀ mọ́ pé a jókòó sójú kan.
Future, Sójú kan.
Láti, mo sọ fún ẹ pé mi gba iṣẹ́ olùṣọ́-àgùntàn, ṣùgbọ́n ìpè tí mo gbà mo mọ̀, mo mọ̀ dáadáa. So in nearest future, mo ríra mi bí ẹni tó máa wà ní ìta when it comes to pé ká lọ sọ̀rọ̀ Ọlọ́run, ká forin ṣe lé, ká forin ṣe ohun. So àwọn kìíní yẹn ni, and èèyàn kan tí mo sì máa ń sọ fún àwọn èèyàn pé kọ́lọ́run gbà fún mi, tó wù mí pé kí n ti ṣe bá papọ̀ ní iṣẹ́ ẹ̀ náà ni Bàbá Ayẹwà. Mo ti sọ bí program mẹ́ta torí mo, ìgbé ayé wọn wù yàn when it comes to being a gospel musician, tó dẹ̀ dúró nínú ìpè yẹn. Ìbẹ̀rẹ̀ lè máa kọ́kọ́ wà rosy, ṣùgbọ́n láàárín méjì ẹ rí pé àwọn kìíní yẹn ó jẹ́ ẹ̀kọ́ fáwa bá ṣe ń bọ̀, likes of them like that. So àwọn nǹkan tí mo wò ni pé in the nearest future, àwọn náà sì máa ṣe sọ níwájú tá à ń ṣiṣẹ́ tí Ọlọ́run pè wá sí gangan gangan. Torí kókó tá wá ṣe nìyẹn.
Ọlọ́run á gbà fún yín.
Àmín mà.
Láṣẹ Ọlọ́run. Kó tó di pé a máa dágbére tó torí àsìkò wa gan, ó ti ń sáré. Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé, ìrírí yín nípa ẹ̀yin gẹ́gẹ́ bí tẹ́ ẹ lọ ń kọrin káàkiri, kọrin níbi ìgbéyàwó, kọrin níbi ọjọ́ ìbí pẹ̀lú àwọn ọmọ ọṣẹ́, àwọn ọmọ onílù lé o, ẹgbàre o. Kí ni ìrírí yín pẹ̀lú wọn?
Màá kàn sọ ohun kan péré fún àwọn tó ń gbọ́ mi. Now, fún gbogbo ẹni tó bá ti jẹ́ adarí, Bíbélì sọ wípé tó bá máa jẹ́ adarí, wà á kọ́kọ́ sìn èèyàn.
Bẹ́ẹ̀ni, wọ́n ní wàá jẹ́ ọmọṣẹ́.
Ìlànà tí wọ́n, mo ṣe wà nísìnyí, mo lè ka olórin tí mo ti bá ṣiṣẹ́ papọ̀ pé mo play pẹ̀lú band wọn tó jẹ́, tó ti wà níta gidi gan púpọ̀. Àwọn nǹkan tó kọ́ lára wọn nígbà yẹn, ìmí ò wúlò, ìmí ò wúlò.
Ìmí ò wúlò.
But àwọn tó wúlò ń bẹ́ẹ̀ lélẹ̀ máa sà. Tó máa fẹ́ ní ìbáṣepọ̀ gidi láàárín wa àtàwọn ọmọṣẹ́ ẹ̀, wàá sọra ẹ di ọ̀rẹ́ wọn ni. Ó tán. Ah, èmi ni boss, èmi ni commander, èmi ló fẹ́ rí, èmi ni kíní kan mà. Èèyàn á kàn end up láàárín pé bó ṣe ń gbé wọn lọ́ máa jù wọ́n lẹ̀.
Ẹ mọ̀ pé láti kó teamwork jọ kò ń ṣiṣẹ́ ọjọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan. So ẹ rí pé àwọn olórin tó dà pé wọ́n dúró dáadáa yẹn mà, wọ́n mú iṣẹ́, wọ́n mú àwọn ọmọ iṣẹ́ rẹ̀ ní pé yá àjọṣe papọ̀ ni, èèyàn kan kì í já àwádé.
Ọ̀rẹ́ ni wá.
Ọmọ onírò àwò àti ẹ̀, onírò àwò àti ẹ̀, but ẹ̀yin náà tẹ́ bá dá sí ọmọ iṣẹ́ yín, ẹ máa rí, ẹ máa gbà padà. So ohun tá fún síyàn la fún padà sí wa.
Mo rí ẹyọ kan yẹn mú dání. Àlejò mi ní wàá sọ ara ẹ̀ di ọ̀rẹ́ wọn, wàá sọ ẹ jọ máa tó ra yín mọ́ ṣàwáwù. Kò sọ́gà, kò sọmọṣẹ́. Same ní gbogbo wa, same ní gbogbo wa. Ẹ ṣé. Ibi tí ẹ ti ń rí inspiration kò ní bàjẹ́, kò ní dàrú.
Àmín ma.
Nítorí pé àsìkò mi ó ń sáré, ẹ sì máa tún kọrin ẹyọ kan sí náà. Ṣùgbọ́n kó tó di pé a máa kọ yẹn, ẹ máa fi yẹn náà dágbére náà ni. Ẹ bá ń gba àwọn bóyá olórin bíi ti yín ní àmọ̀ràn tàbí àwọn tó ń porin pọ̀ fún olórin. Torí àwọn, ẹ bá mi gba wọ́n ní àmọ̀ràn kékeré kan kí ẹ fi yẹn dágbére tán pátápátá.
Okay. Màá sọ báyìí fún gbogbo àwọn tó ń gbọ́ mi. Producer ni ẹ́ o, olórin ẹ̀mí ni ẹ́ o, olórin ara ni ẹ́ o. Ohun gbogbo ló ní àkókò titi ẹ̀. Ẹ mọ̀, àìlè dúró dàkókò wa la mú wa korí wọn, ohun tí ẹ ká korí bọ̀. Mo dárúkọ ẹ̀kan lẹ́ẹ̀kan pé ìgbà kan níbẹ̀rẹ̀ kò rí bẹ́ẹ̀, nísìnyí wọ́n ń jèrè ẹ̀. Tí àkókò bá ti dé, ẹ máa mọ̀. Kí ọkàn ní sùúrù dàkókò ẹ̀. But why tó ń dúró yẹn náà, ò ní káwọ́ gbéra. You keep doing àwọn iṣẹ́ yẹn lọ.
Keep doing it.
Kí èèyàn tó mọ̀ màsà. Ọlọ́run máa ń wo effort wa láti lè mọ̀. Bíbélì sọ pé yóò bù sí iṣẹ́ wa gbogbo. Ohun tí a bá ti ṣe ló máa bù sí.
Ló máa bù sí.
So ọ̀rọ̀ ìmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká máa ṣe lọ. Olùkórè wà láti kórè fún wa.
Láti kórè fún wa. Ẹ ṣeun gan ni, a dúpẹ́. Àwọn kọ̀ọ̀kan sì fẹ́ tẹ̀lé yín, àlejò mi. Àwọn fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì tí èmi ò tí bá yín sọ. Àwọn social media handles yín, ẹ bá nà sáfẹ́fẹ́ kẹ́ wá máa fi yẹn ronú sí orin kan sílẹ̀, tá a máa fi dágbére tán pátápátá lórí ètò ilé ni. Social media
Lórí Facebook, Obe Michael ni mò ń lò.
Obe Michael.
Michael. Ní Instagram mi, Obe Michael náà mò ń lò. Ó wà ní M4S níwájú, ìyẹn lórúkọ ministry mi, M4S.
Obe Michael. Èmi tí ẹ ti ń pe M4S látàárọ̀.
So, gbogbo
N tó bá M4S dé gan, n tí ẹ bèrè, ẹ jẹ́ sáré sọ tó bá M4S dé fún wa níṣẹ́jú kan.
Ìgbà tí mo ṣiṣẹ́ kan pẹ̀lú èèyàn kan, ẹni yẹn wá ní, à, kí ló máa ń inspire mi? Ah, mo wá ní Ọlọ́run ni o. Wọ́n ní, ah, wá, kí ló tì mí gangan gangan? Mo ní mo fẹ́ jèrè ọkàn. Mo dìde lálẹ́ ìgbà tí mo sùn, mo kàn gbọ́ orin yẹn, M4S, Music for Soul. Àti ìgbà yẹn ni mo ti, bóyá mo wà, bóyá ND2 mo wà, láti fún mi ní orúkọ yẹn.
Music for Soul.
Soul, yeah.
M4S.
4S.
Gbogbo yín tẹ̀ mọ̀ tún mọ̀ M4S, tẹ́kọ̀ọ́ ṣáà ń pè M4S, M4S. Ẹ ti mọ̀ ilé ni. Bí èmi náà báyìí, mo ṣáà ń pè M4S látàárọ̀ ni, láti jọ́, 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 jọ́ yìí wá. Ẹ ò, gbogbo bí tí ẹ dẹ̀ tí máa bá àlejò mi náà pàdé, wọ́n ti ṣàlàyé fún wa lórí Instagram, Michael Obe.
Obe Michael.
Lórí Facebook, Obe Michael.
Obe Michael.
Ẹ̀hẹn, gbogbo nǹkan tí ẹ bá nílò lọ́kàn tí ẹ fẹ́ bá wọn sọ, ẹ bá wọn sọ, wọ́n á fi èsì tó dára, wọ́n á fi fún yín. Tẹ́yìn ṣe wọ́n ń ronú sí orin kan tí ẹ máa fi dágbére fún wa pátápátá. Ẹ jẹ́ kí èmi náà máa fi eléyìí dágbére lórí ètò lẹ́ni pé oníyàn ṣe ọlọ́kà ṣe. Gbogbo yín tẹ́ bá wa ṣètò tẹni, gbogbo yín làkè, pé ẹ ṣeun gan ni. Tẹ́ fi ààyè sílẹ̀ fún wa, tẹ́ fi bá mi jẹ gbádùn àlejò mi léni. Inú mi sì dùn pé ẹ̀yin náà ti rí ẹyọ kan tàbí méjì mú dání nínú gbogbo nǹkan tí wọ́n ti bá wa sọ. Ẹ̀yin, orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ sọ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín wípé ètò ìjíròrò òwúrọ̀, ètò tí wọ́n gbọdọ̀ máa miss ni láti gbogbo ọjọ́ Monday títí di ọjọ́ ìsinmi, aago 9 sí aago 10 every day. Ẹ má jẹ́ kó máa miss ẹ̀. Ẹ̀kọ́ tó pọ̀ náà là ń kọ́ lórí ètò ìjíròrò òwúrọ̀. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ náà látún pàdé láàárọ̀ ọ̀la. M4S, ó yá, ohun orin yín ká fi kí àwọn ará ilé pé ó dìgbà, ó dìgbà kan.
Okay, àfi lè ṣe orin season tá a wà yìí.
Orin àjíǹde.
Mi ò rírú ìfẹ́ èyí rí, ìfẹ́ tó ga jù láyé yìí.
Kẹ́nìkan ó ṣoṣo kó fẹ́mi ẹ lélẹ̀ nítorí èmi ẹlẹ́ṣẹ̀ máa ló ṣe kú.
Bàbá.
See what a great love, unexplainable. Ìfẹ́ òtítọ́ ni Baba God has shown me love by sending his holy son that thou hold my oore ńlá ni Jésù ṣe fún mi. Oore ńlá ni Jésù ṣe fún mi.
Bàbá tó fẹ́ mi dénú, bàbá tó fẹ́ mi dénú, ó fi fẹ́ gbà mí, ó fi fẹ́ hàn mí o. Oore
Oore ńlá ni Jésù ṣe fún mi.
Oore ńlá ni o, oore ńlá ni. Ẹ jẹ́ ká mú yẹn náà dání torí pé kò sí ẹni tó fẹ́ wa bíi Jésù Kristi. Bọ́ọ̀rẹ́ rẹ bá pé òun fẹ́, irọ́ lásán lásán náà ló bá ń bẹ̀. Ẹ fọ ẹsẹ̀ bá máa juwọ́ ká sọ pé ó dàbọ̀, ó tún dìgbà kan náà.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò
Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.